الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعليه وأصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà tí ó ra jẹjẹ tó ń kọ́ máa bá ògbó tí tó ń gbọ́ àtọ́jú tó ń wà nulẹ̀. Eléyìí la tún fi ń kín káàbọ̀ padà sórí ètò Islam náà la tó tún gorí afẹ́fẹ́ láàárọ̀ yìí. Arúgbó fọba tó mú wa lọ lánàá tó tún dáa padà ní àárọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àwa lá máa wá, ẹ̀yin náà láti máa bá. Ọba tó jẹ́ kí Ramadan tó tún di 22 lẹ́ni tílẹ̀ tòní bá ṣú. Àdúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run dákunjọ kó ṣe ní tó kù ní rọrùn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa, àwọn tí a fẹ́ gbéyẹ̀wò ní òní tí a pè ní economic hardship, benefit of feeding fasting Muslims. Ìyẹn ni pé bí ọ̀rọ̀ ètò ajé àti okòwò orílẹ̀-èdè Nàìjíríà bí ìgbà ṣe le koko díẹ̀ níwọ̀nba yìí, kí àǹfààní àwọn ládàá ẹ̀san tó pọ̀ tó wà fún ẹni tó bá fún aláàwẹ̀ lóúnjẹ ní tá a fẹ́ gbéyẹ̀wò nìyẹn. Ìdí nìyí tá a fi lọ sókè, tá a lọ síwájú, tá a lọ sẹ́yìn, tá a wo ta ló dáńtọ́ lẹ́nu tó lè bá yànnàná ẹ̀ láwọn tó ń jẹ́ àgbà nínú àwọn àfa, nínú àwọn ìmámù. A lọ gbé wọn wá láti wá yànnàná, láti wá kọ́ wa lẹ́kọ̀ọ́, láti wá fi wá gbọ̀nà ojú ọ̀nà Islam tànà bí fi lé wa lẹ́sẹ̀ pé eléyìí ni ká ṣe o, tá a bá ṣe eléyìí báyìí láṣẹ nínú ládàá nínú ẹ̀san o. Ṣùgbọ́n kó tó di pé a lọ sọ́dọ̀ àwọn àlejò wa, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ FAF Global Service Nigeria Limited. Tá a bá padà dé kétò wa tẹ̀síwájú.
Tó pójú owó, kájọ ọba fún takọtabo. FA Feed Mill Nigeria Limited. Àwa lọ̀rẹ́ àgbà.
FA Feed Mill, ọjọ́ kan òjò tí borí ẹgbàá ọ̀dá, níbi tí wọ́n ti ń pèsè oúnjẹ fún ọ̀sìn bíi adìẹ, tòlótòló, ẹja, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú èròjà bíi GNC, soya meal, fish meal, cotton seed cake, àgbàdo, oyster shell àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a tò papọ̀ pẹ̀lú ẹ̀rọ kọ̀m̀pútà láyìíká tó jíire níbi tí iná kì í ti ṣẹ́jú. Kódà a tún ń ṣàyẹ̀wò sí àìsàn ohun ọ̀sìn gbogbo lọ́fẹ̀ẹ́. Gbogbo òògùn wọn pátá ló sì wà lọ́dọ̀ wa. Lákòótán, ẹ̀yin adìẹ kàndùkàndù tó wà fún títà lọ́pọ̀ yanturu lẹ́dínwó.
FA Feed Me Global Services Nigeria Limited, Farm, Ogbogbo Ijare Road, behind St. Luke's Anglican Church, Ijebu Ode, Ogun State. Corporate headquarters, number 1, Alhaji Jogbo Street, off Awokoya, Ijebu Ode. Telephone 08033595545. À ń fẹ́ alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. FA Feeds, àṣejèrè fẹ́yìn àgbẹ̀ ló jẹ wá lógún.
Kai Zara.
Ramon, come and help me. You can sell enough to be able to break our fasting this evening.
Ramon, take, have this. This is what you have to do. You understand? This is what you have.
Ina Zara?
Ramadan, watan samun lada ne. Na so da ƙauna ne mu rabauta da shi.
Ramon, a'a, me haka? Ga shi na rigar ta lalace, haba Ramon.
Oh, don't worry. Stains don't matter. It can be wiped off with just one wash.
Okay, thank you.
Zara!
Ba su da shi. Ramadan, Ramadan.
Ramadan Kareem. Ramadan.
Káàbọ̀ láti iléeṣẹ́ FA Feeds Nigeria Limited àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Gẹ́gẹ́ bí àsìkò wa, kókó tí a fẹ́ gbéyàwó tí mo sọ fún wa lẹ́ẹ̀kan ni pé bí ọrọ̀ ajé ṣe rí tó ṣọwọ́ kan jà mọ́ báyìí, ká wá fún aláàwẹ̀ lóúnjẹ láti fi gba àwẹ̀ tàbí láti fi ṣínu, ládàá wo, ẹ̀san wo ló wà nínú ẹ̀? Ǹjẹ́ iṣẹ́ olóore níbí? Ǹjẹ́ iṣẹ́ tá a lè tẹ̀síwájú ni? Ṣé lówó ló lè ṣe tàbí anybody ló lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀? Ẹ̀dín ní ta fi lọ gbé àwọn bàbá wa àgbà nínú àwọn àfà, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onímọ̀, àwọn àfà tó ń dáńtọ́, wọ́n kàwé, wọ́n kéwú, wọ́n tún ròde já, wọ́n rí gbogbo bí ọrọ̀ ajé, bí ọrọ̀ ilé ayé ṣe ń lọ. Ìyẹn ni pé exposure wọn ó wild. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ chief imam, ìmáàmù Arárọ̀mí Mosque ní Ọ̀ṣìmọ̀rẹ́, Bàbá wa Fadilat Sheikh Abdulrahman Ọláwálé Jagunà, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ káàbọ̀ sórí ètò ìsà.
Ẹ ṣé púpọ̀.
Àsìkò iṣẹ́ ládàá, kú iṣẹ́ olóore.
Alhamdulilayi.
Ọlọ́run máa ń nù wá ní ládàá yìí.
Àmín.
Ẹ àmọ́ pé mẹ́wàá ti gbẹ̀yìn yìí ó máa ń rọrùn díẹ̀ ká má sọ mí fáyín mọ́mù láti jáde, ṣùgbọ́n ó kún wa lójú pé ẹ fi eléyìí náà kún iṣẹ́ yín tẹ̀ ń ṣe. Kọ́lọ́n dákun ṣe látẹ̀wọ́gbà fún yín sàn. Kọ́lọ́n má ṣe tọdún yìí láṣẹ mọ́. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ní tí a fẹ́ gbéyẹ̀wò sàlábẹ́ àsìkò ò ní pé bí ọrọ̀ ajé ṣe rí, kódà ńgbà tí Ramadan ń bọ̀, ìbẹ̀rù bojó wà lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nínú ẹ̀mí wa pé ah, àwẹ̀ ló dé yìí, pẹ̀lú Nàìjíríà tá a wà lónìí, ṣé báwo la ṣe fẹ́ gba àwẹ̀, báwo la ṣe fẹ́ mọ́wọ́ lọ sẹ́nu, báwo ni sàárì àti ìṣínú ṣe fẹ́ dúró déédé? Adẹ̀ láti tẹ̀lé láti sin lọ́hùn. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, Ramadan ti di 22 lẹ́nìí. Ẹ̀ka lókù ti ṣe gbìyànjú díẹ̀díẹ̀. Ẹ̀san wo ló wà fẹ́ni tó bá fáláwẹ̀ lóúnjẹ, bóyá fi jẹ sàárì ni o tàbí ṣínú?
Alhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ fọlọ́run.
Wal akibatu lil muttaqin.
Allahu akbar.
Wassalatu wassalam ala rasulil karim.
Sallallahu alayhi wa sallam.
Khatimi nabiyyin.
Sallallahu alayhi wa sallam.
Wa imamil mursalin.
Sallallahu alayhi wa sallam.
Wa ala alihi wa sahbihi wa man tabi'a ila yawmiddin.
Àmín.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba gbogbo àgbáńlá ayé.
Allahu akbar.
Ọba tó dá olówó. Ọba tó dá olòṣì. Ọba tó dá ẹni tó ní. Òun náà ló dá ẹni tí ò ní.
Kábíyèsí Ọlọ́run.
Ìjẹ ìmu Ọlọ́run ó fi kárí ilẹ̀ ni.
Allahu akbar.
Ó ní káwọn kan ní, àwọn tí wọ́n ní kán ṣàánú àwọn tí kò ní. Gbogbo wa náà la jìjọ wúlò fúnra wa.
Allahu akbar.
A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad ẹni tó jẹ́ òpin àwọn ànábì, tó ń jẹ́ aṣáájú fún gbogbo àwọn òjíṣẹ́.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ìkẹ́ náà kó máa bá àwọn ará ilé ànábì, kó máa bá àwọn ìyàwó ẹ̀, kó máa bá àwọn sàhábà tí wọ́n jìjọ ṣèjọba.
Sallallahu alayhi wa Àmín.
Ìkẹ́ Ọlọ́run àti orí àjẹǹjẹ́tán ẹ̀ kó máa bá gbogbo wa náà.
Àmín.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Mo kí wa ní kíkí tí ọlà, kíkí ti Islam. Mo kí ẹ̀yin elétò.
Allahu akbar.
Ẹ̀yin náà là á máa bá.
Àmín.
Àwa là á máa wá.
Àmín.
Níwòye ọdún tó kọjá, àwa ń bí náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní kẹ̀sì tún ṣẹ́kù fún wa.
Alhamdulillah.
A bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah rabbil alamin.
A kí gbogbo mùsùlùmí jákèjádé àgbáńlá ayé, pàápàá àwọn bàbá wa nínú ẹ̀sìn ní Akilẹ̀ Ìjẹ̀bú yìí, látọ̀dọ̀ bàbá wa Chief Imam Sheikh Gbadegẹṣin Miftaudeen Ayanbádéjọ, tí wọ́n jẹ́ Grand Mufti fún gbogbo ìmọ̀ọ́mù ní Akilẹ̀ Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ni. Allahu akbar. Adamu Allahu akbar.
Akí bàbá wa náà ìbí, bàbá wa ẹ̀kẹta, bàbá wa Mufasir Ajánọ́sẹ̀ Àrọwáàṣí, àti gbogbo àwọn ìmọ̀ọ́mù rátìbí rátìbí kákàkiri.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ kí wọ́n ní àṣepẹ́.
Àmín.
A kí wọn wípé wọ́n kò ń gbẹ. Ọlọ́run jẹ́ kí á rẹ́yìn oṣù Ramadan.
Allahumma àmín. Bẹ́ẹ̀ni.
Nígbà tí ó kù díẹ̀, gbogbo wa náà la jìjọ gbẹ́mí sókè wípé à, báwo la máa ṣe ṣe, báwo la máa ṣe ṣe. Ọlọ́run tó dá ẹnu, ó ti ṣẹ̀dá nǹkan tó máa jẹ.
Kábíyèsí.
A dúpẹ́ pé Ramadan náà a ti la àkọ́kọ́ kọjá, a ti la ẹ̀kejì kọjá, ẹ̀kẹta tí ó ń jẹ́ òpin òun náà la wà yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Alhamdulillah.
Ọlọ́run jẹ́ ká bá wọn rẹ́yìn ẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kó fi wálẹ̀ lọ.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí a bá lọ.
Àmín.
Alhamdulilayi, gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ tí ẹni kí n wá bá wa sọ, economic hardship, benefits of feeding fasting Muslim.
Naam. Bẹ́ẹ̀ni.
Kí là ń pè ní economic hardship? Ọrọ̀ ajé orílẹ̀-èdè tó polókúrúmuṣu.
Bẹ́ẹ̀ni.
Ọrọ̀ ajé ó ń ta mí, ó ń ro mí. Ọrọ̀ ajé kí èèyàn ṣòwò kẹ́rù máa bà á wípé òwò tí mo ṣe yìí, ǹjẹ́ mo lè jèrè?
Kábíyèsí Ọlọ́run.
Ọrọ̀ ajé kí òṣìṣẹ́ kó ṣiṣẹ́, kí nǹkan tó máa gbà lówó oṣù kó máa ka nǹkan kan, kó máa bẹ̀rù, báwo ni mo ṣe fẹ́ jẹ, báwo ni mo ṣe fẹ́ mu, báwo ni mo ṣe fẹ́ san owó iléèwé àwọn ọmọ, báwo ni mo ṣe fẹ́ san owó ilé.
Allahu Akbar. jẹun.
Ọrọ̀ ajé tá à ń pè ní ọrọ̀ ajé tó le koko, òun náà nìyẹn. Kí Ọlọ́run kó má ṣàìṣàánú wa ní orílẹ̀-èdè wa.
Àmín. Àmín.
Kí ló wá fà á tí ọrọ̀ ajé wa tó rí báyìí? Ṣé àwọn olórí ni ò dá ni, àbí àwa tí a jẹ́ ọmọlẹ́yìn òun náà ni ò dáa? Wọ́n ní díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ àlejò.
Náà.
Gbogbo nǹkan tí ara lè fi dẹ̀ wá, tí a lè fi rí ìrọ̀rùn, òun náà lọ́lọ́run ọba ṣe fún wa ní Nàìjíríà.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé epo láàní ni? Ṣé limestone láàní ni? Ṣé gold láàní ni? Ṣé ilẹ̀ tó lọ́ràá òun náà láàní ni? Níta lẹ́gbẹ̀ẹ́ títì ń bẹ̀ yẹn, tí àgbàdo bá bọ́lẹ̀ lásán, tí ò bá jẹ́ wípé mọ́tò ó tẹ̀ ẹ́ àbí kẹ́ nǹkan gba kúrò, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá máa fi di lẹ́yìn ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, á rí wípé ó ti bẹ̀rẹ̀ sí ní mú nǹkan jáde.
Ahu pẹ̀lú mọ́lẹ̀
Bọ́lọ́run ṣe ṣe wá ní Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n nígbà tí a mánéjì nǹkan tọ́lọ́run fún wa dáadáa, òun náà la ṣe bára wa níbi tí a bá yìí. Ká wá máa ṣàdúrà wípé kí Ọlọ́run kó bá wa gbé ọ̀rọ̀ wa sẹ́sọ̀. Gbogbo àwọn ọgbọ́n tí àwọn ìjọba tó wà ń bẹ̀ yìí táwọn náà ń dá, Ọlọ́run jẹ́ kí ó sèso re.
Àmín.
Now, nǹkan tó ń ṣe wá tí àwọn tálíkà ò róúnjẹ jẹ, tí wọn ò rí mu, tán ò rí owó ilé san, kí ni ọ̀nà àbáyọ? Ọlọ́run ti ṣàlàyé ọ̀nà àbáyọ fún wa nínú Alukur'an.
Tó. Allahu Akbar.
Tí a bá lọ sínú Suratul Qasas, bada aza wa basmala, ó ní waptagi fímọ́ àtàkàláhù dára lè àkhírà wàlà tánsà nọ̀sì bákà mínà dúnìyà wà á sìn kẹmọ́ àsánà láwù lẹ́ẹ̀ka.
Allahu Akbar.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba nìyẹn.
Allahu Akbar.
Ó ti jẹ́ ká mọ̀ wípé òun lòun ń ṣèjẹ́ àti ìmú fún wa o. Gbogbo nǹkan òun náà lòun fi ta wa lọ́rẹ. Oore tọ́lọ́run dẹ̀ ṣe fólúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo nǹkan tí n bá ti fún yín, ó ní ẹ fi wá àlìkìyámọ̀, ẹ fi wá ojú re tèmi Ọlọ́run. Owó ni mo fún ẹ, fi wá àlìkìyámọ̀ lára àwọn tálíkà. Ìmọ̀ ni mo fún ẹ, fi ṣe dáadáa fún àwọn èèyàn kó ba lè rí ọ̀run.
Allahu Akbar.
Bó jẹ́ ọgbọ́n ló ní, lu ọgbọ́n yìí láti fi wá àlìkìyámọ̀. Bó jẹ́ ipò agbára òun náà ló wà, ló dáadáa lọ́nà tó fi jẹ́ pé tó bá padà bá Ọlọ́run ẹ, ǹjẹ́ wàá bá ojú rẹ Ọlọ́run ọba pàdé?
Wà bójú
Nǹkan tí Ọlọ́run ọba ṣàlàyé fún wa òun náà nìyẹn. Ó wá sọ síwájú wípé wàlá tánsánà sí bákà mí náà dúnìyà. Gbogbo nǹkan tí èèyàn ń lé láyé, ìwọ náà gbìyànjú láti bá wọn lé.
Lé o, má filẹ̀.
Má sọ wípé Ọlọ́run nìkan ni mo fẹ́ dúró tì.
Ọ̀run nìkan làwọn.
Kò sẹ́ni tó sọ wípé kó má wá ọ̀run, ṣùgbọ́n ayé yìí náà, ìwọ pàápàá bá wọn lé, kó bá wọn rí. Bójú owó náà ń wá láyé, bá wọn wá lọ́nà ẹ̀tọ́. Bó jẹ́ pò ní wọ́n ń wá láyé, bá wọn wá lọ́nà ẹ̀tọ́. Bó jẹ́ ìmọ̀ ni, bá wọn wá lọ́nà ẹ̀tọ́. Ó ní wà á sìn kẹmọ́ àsánà lá òilé ìkà. Kì í ṣe gbogbo ẹni tó wà ló máa rí o.
Allahu Akbar.
Ìwọ tí Ọlọ́run bá wá fún láǹfààní láti rí i, ó ní ṣe dáadáa sí àwọn èèyàn gẹ́gẹ́ bí èmi náà ṣe ṣe dáadáa sí ẹ.
Sí ẹ, Allahu
Ibẹ̀ gangan òun náà ni à ń lọ. Àwa kan Ọlọ́run ti fún wa, a ti ní a tún jàjẹsẹ́kù nínú bá ṣe ń pariwo wípé ó le, ó le, ó le. Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ó yẹ ká gbàgbé àwọn tó le bíi tiwa tá a rí? Ọlọ́run fẹ́ ká fún ẹni tí ò rí lóúnjẹ, ẹni tí ò rówó ilé san, Ọlọ́run fẹ́ ká ṣàánú ẹ̀, ẹni tí kò rí owó ilé ìwé, gbogbo wọn pátápátá lọ́lọ́run fi sí nkí àwa. In fact, gẹ́gẹ́ bí mùsùlùmí, ń ṣe ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa pé liza bi mumin mọ́n bá tàṣàbà àná wàjàrúhù ilà jàǹbìhì jáhìyà wàhùwà yàlámù.
Wallahi.
Ó ní kì í ṣe mùsùlùmí, ẹ̀ẹ̀mẹ́ta òun náà ló sọ, liza bil mumin, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí o, kì í ṣe mùsùlùmí.
Kì í ṣe onígbàgbọ́ òdodo.
Ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí sẹ́ kó pẹ̀lú àwọn onígbàgbọ́ òdodo. Ta ni ẹni náà? Torí àwọn sàábé wọ́n wà ígà láti mọ ta ni kì í ṣe mùsùlùmí tí ànábì fẹ́ sọ yìí?
Ti wà ígà Lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ta lolúwa ẹ̀?
Ó ní ẹni tó jẹun tó yó bámúbámú nínú ilé ẹ̀, tí ará ilé ẹ̀kẹ́rẹ́ tó ń sùn lébi.
Allahu Akbar.
Ẹgbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run fẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wọ́n encourage wa wípé nǹkan kí nǹkan tá a bá ní ká fi ṣàánú. Gbogbo àwa tí a ní tá a ná àná dànù, gbogbo àwa tí à ń ṣe israf pẹ̀lú oúnjẹ, gbogbo ara Ọlọ́run ṣẹ́bi lé lórí àtànábì ẹ̀.
Allah.
Gbogbo àwọn nǹkan yìí ó fẹ́ ká fi ṣàánú ara wa ni. Ẹ wá ń sọ̀rọ̀ nípa ààwẹ̀ tí a wà nú ẹ̀ yìí wípé ǹjẹ́ ó yẹ ká fún ẹni tí ò ní, ká fún wọn lóúnjẹ? Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ alukurani ni. Ó ní wàyùtì ìmúnà tọ̀ amán aláhùbí mìsìkínà wáyàtìmọ̀n wà àsìrà innama nut'imukum liwaji illahi la nuridu minkum jasahan wala shukura. Ó ti ń kọ́kọ́ bá ọ̀rọ̀ àwọn tí Ọlọ́run pèsè àlìjọ́nà sílẹ̀ fún àti àwọn ìdẹ̀ra tí wọ́n máa pàdé nínú àlìjọ́nà. Ó wá sọ wípé àwọn náà ni àwọn tí ń fúnyàn lóúnjẹ. Oúnjẹ tí wọ́n ń fún wọn yìí pàápàá kì í ṣe wípé ó pọ̀. Àwọn náà nífẹ̀ẹ́ sí nǹkan yìí láti jẹ, ṣùgbọ́n látàrí pé mi ì gbọ́dọ̀ dá jẹ, ẹni tó wà pẹ̀lú mi òun náà gbọ́dọ̀ yó. Ó ní wọ́n á máa fi oúnjẹ, wọ́n á máa fi ṣe sàrà fún àwọn tí ò ní, fún àwọn agbégbágbọrẹ, fún àwọn ọmọ òrukàn àti àwọn tí wọ́n wà in captive, bóyá àwọn ẹrú. Kò sẹ́rú mọ́ lẹ́ni, ṣùgbọ́n gbogbo àwọn bí ọmọ ọ̀dọ̀ bí nǹkan kan tí wọ́n ń tàràkà kiri orí títì, gbogbo wọn pátápátá òun náà ni ànábì fẹ́ ká tọ́jú, òun náà ni Ọlọ́run ọba ń fẹ́ ká tọ́jú. Fífún èèyàn ló ń jẹ ó ṣe pàtàkì púpọ̀, pàápàá nínú ààwẹ̀ tí a wà yìí. Ọlọ́run ọba ti kọ́kọ́ sọ ní ààyè kan wípé àwọn tí wọn ò lè gbààwẹ̀ kán máa fún àwọn aláàwẹ̀ ló ń jẹ. Ó tún wá tẹ̀síwájú ní ààyè kan wípé àwọn tí ó bá tún wá lágbára, fàmọ́tàtà wà khairan fàwọ́ khairun lahu. Despite wípé kí ààwẹ̀ àwọn tí ò ní kàn máa fún, ṣùgbọ́n ẹ̀yin náà tí Ọlọ́run tún fún ní agbára láti ṣe dáadáa, láti ṣe tàtàwà, láti ṣe àlékún, ẹ̀yin náà ẹ máa fún wọn lóúnjẹ. Kò surprise wa lénìí wípé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí òun náà ni wọ́n ń tẹ̀lé àṣẹ yìí. Tẹ́ bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí lásìkò ìṣínú, àwọn ní iftar, àwọn yẹn pọ̀ lọ jàǹtìrẹrẹ. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe òun náà lélẹ̀. Ẹlòmíì mọ́ṣáláṣí bíi mẹ́ta mẹ́rin òun náà ni wọ́n ń kó oúnjẹ lọ táwọn èèyàn ń jẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ tún wá béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ àwọn olówó nìkan ni ó lẹ́tọ̀ọ́ sí?
ni ó lè ṣe
Kì í ṣe olówó nìkan o, bọ́lọ́run bá ṣe fún wa lágbára mọ́ òun náà lọ́lọ́run ní ká ṣe o.
tó
Liyunfik susa àti mínsà àti ì wà mọ́ kùdúrà alẹ́ ìrísíkù ú fálí yunfik mímọ́ àtàhà sayaji alulahu bada usri yusra la yukallifu nafsan illa wus'aha sayaji alulahu bada usri yusra. Ọlọ́run ní àwọn tí mo dá omi owó ṣàn fún, àwọn tí mo fún lọ́pọ̀ yanturu, ẹ jẹ́ kán ṣe sàrà, ẹ jẹ́ kán ná nínú nǹkan tí mo fún wọn fún àwọn tí ò ní. Bákan náà àwọn tí ó jẹ́ pé díẹ̀ ni mo fún wọn, káwọn náà má ṣàwọn pẹ̀lú díẹ̀ yẹn. Bó bá jẹ́ èso dàbínù la rí fún àwọn aláàwẹ̀, wàhálà yóò ti ṣe nú ẹ̀. Bó jẹ́ watermelon tó ń gbé káàkiri yẹn níwọ náà díjọ́ra tó ní kán gé kó pọ̀ kó fún àwọn èèyàn jẹ, gbogbo ẹ̀ pátápátá òun náà ni ó ní láadáa lọ́dọ̀ Ọlọ́run. Salamu aleykum.
Wa aleykum salam wa rahmatulah wa barakatuh. Fajazakumullahu khairan jaza.
Àmín.
Akẹ́yìn bàbá wa, adúpẹ́ púpọ̀ fún yín. Inú wa máa ń dùn pé tá a bá ti gbé onímọ̀ wá tó tún rí ìrírí ayé, á mú ọ̀rọ̀ lọ síbi tó pọ̀. Bẹ́ẹ̀ ṣe gbé gbogbo ẹ̀ láti ìpìlẹ̀ láti bẹ̀rẹ̀ débi tẹ́ ẹ gbé dé. Kọ́lọ́n dákun bá a dúpẹ́ kó bá a san yín lẹ́san lóore. Ọlọ́run má jẹ́ kí mọ̀ náà jọba, má sì jẹ́ kó parí lórí tiyín nìkan. Gbogbo ọmọ tó bá jáde lára yín, àtàwọn ọmọ tó bá tún jáde lára tiwọn, àtàwọn tó bá tún jáde lára tiwọn, kọ́lọ́n dákun fi mọ́ alálùbáríkà fún wọn. La hawla wala quwwata Ẹ jẹ́ ká lọ sókè lọ́n iléeṣẹ́ YS Farms, tá bá padà dé kí tó wá tẹ̀síwájú.
illa billah.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Pé kò ló bá gùn bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà, ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù, àbágbò tó gbámúṣé. Ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánìí. Ìwọ́sà ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkan gbá ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Seiko Osu campus, your Satisfaction is our hallmark. Wá tún pé nọ́mbà yìí ó ti ilé iṣẹ́ wa: 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com Sani Gmail wa. Wá bá wa dòwò pọ̀, kájé òwò gbà kíá.
Mo fẹ́ tara màálù àbágbò tó gbámúṣé. Má lọ sí ibòmí mọ́, YS Farm ní ọ̀la.
Kai Zara.
Ramon, come and help me. You can sell enough to be able to break our fasting this evening.
Ramon, take, have this. This is what you have to do. You understand? This is what you have.
Ina Zara?
Ramadan watan samun lada ne, na so da ƙauna ne, mu rabauta da shi.
Ramon, a'a, me haka? Ga shi na rigar ta lalace, haba Ramon.
Oh, don't worry. Stains don't matter. It can be wiped off with just one wash.
Okay, thank you.
Zara!
Ba su da shi.
Ramadan Kareem. Ramadan.
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ YS Farms àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Iléeṣẹ́ YS Farm, iléeṣẹ́ tó pójú owó. Ẹ rí i pé àwọn màálù tó wà ní iléeṣẹ́ yìí, kódà gbàǹkọ̀ gbàǹkọ̀ báyìí ni wọ́n tóbi gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Bẹ́ẹ̀ làwọn ẹran lóríṣiríṣi, gbogbo ohun tí a bá fẹ́. Mo mọ̀ pé bí Ramadan ṣe ń parí lọ yìí, Ọlọ́run kẹ́ àwọn kan gẹ́gẹ́ bí bàbá ìmọ̀ mi ṣe sọ tó pé nínú Ramadan àwọn náà tún pẹran. Kò ń ṣe ìwọ pé ká pẹran, kì í ṣe ìwọ ká pẹran. Iléyá nìkan lọ́lọ́run sọ pé ká fi ṣe súnà tó jẹ́ ọ̀ranyàn, ṣùgbọ́n nínú Ramadan a lè fi ṣe súnà, ká fi pa fáwọn èèyàn, ká fi dunra wa nínú. A lè pa oríṣiríṣi, ẹni tó lè pa tọ́kì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹran náà ò kì í ṣe é wọ̀, pàápàá jùlọ àwọn atẹ́pà fẹ́ ṣèyàwó, afẹ́ ṣe kó mọ àti bẹ́ẹ̀ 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 lọ. Ìṣílé, ẹ lọ síbẹ̀ ká sì lọ kó àwọn màálù tó pójú owó tó sì dáa, tí owó ẹ̀ ò Gani lára púpọ̀, bó ti ẹ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń sìn, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà ẹ̀ tún bá nírọ̀rùn lọ́dọ̀ wọn pẹ̀lú àánú Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Aspira Nigeria Limited. Ẹ rí i pé mo tẹnumọ́ lórí ètò yìí pé àwọn iṣẹ́ kan wà tó pé iléeṣẹ́ yìí ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ò mọ̀. Èmi fúnra mi gan tí mo jẹ́ pìrìsẹ́ńtà mi mọ̀, ṣùgbọ́n ẹ ń sìn la ẹ̀ṣẹ̀ rí pé ìgbà tán darapọ̀ mọ́ iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú Òde, a rí pé à wọ́n tẹ̀ tún ṣe lé, wọ́n tún ṣe lé, wọ́n tún ṣe lé. Ọ̀pọ̀lọpọ̀ wa fífà nìkan la mọ̀, àmọ́ nípa fix yẹn náà báwọn náà ń ṣe, àmọ́ nípa beltol báwọn ni wọ́n ń ṣe, àmọ́ nípa eléyìí náà wọ́n bó tẹ̀ pé wọ́n tẹ̀ kọ́ fífà sára eléyìí. Iléeṣẹ́ Aspira Nigeria Limited, àwọn náà ni wọ́n ń ṣe. Olú iléeṣẹ́ wà ní ìpínlẹ̀ Kano, ní Kano ní ọ̀hún. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Èkó lọ́dọ̀ wa ń bí báyìí láti máa pín gbogbo product wọn tí wọ́n ń tà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ àti gbogbo South wa. Kọ́lọ́n dákun bá fàlùbáríkà sí iléeṣẹ́ náà. Ẹ pẹ̀lú àánú Ọlọ́run, gbogbo àlejò tó bá bá wọn lórí ètò yìí, gbogbo wọn la máa fún. Bàbá Imam á fún wọn ní ọṣẹ bítọ̀ kankan lọ fi máa wẹ̀ nú ilé, á fún wọn ní ti ìfọwọ́ lórí dining table, á fún wọn ní ti eléyìí náà kí àwọn ìyá bá máa fọ aṣọ, so that wọ́n á rí i pé àkódà iléeṣẹ́ kò kí ń ṣe iléeṣẹ́ kékeré, àlùbáríkà sì wà lára wọn. Kọ́lọ́n dákunjọ fífà yẹn nìkan làwa mọ̀, ṣùgbọ́n kódà wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ eléyìí náà, kọ́lọ́n ṣe ní rọrùn. So ẹ jẹ́ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ The Bash Frozen Foods. The Bash Frozen Foods, mò ń tẹnumọ́ láti jọ́ táwẹ̀ ti bẹ̀rẹ̀ tá a ti ń polongo The Bash Frozen Foods. Iléeṣẹ́ tó ẹ̀ṣẹ̀ dìde ni bí ọdún 2 sẹ́yìn, ṣùgbọ́n láàrin ọdún 2 sísìn, nǹkan tí wọ́n ti ṣe nínú àṣeyọrí pẹ̀lú bí gbogbo àwọn ará àdúgbò, aráàlú ṣe ń pààrà ọ̀dọ̀ wọn, kò ṣe lọ́ máa rò pé bóyá iléeṣẹ́ tó ti wà lọ́dún 10, 20 ọdún sẹ́yìn ni The Bash Frozen Foods. Torí pé inú iléeṣẹ́ tẹ bá ti wọ ọbẹ̀ yẹn lásán, ẹ rí i pé ìmọ́tótó, ẹ ní gbóòórùn pé kinní kan ń rùn ní òórùn tí ò fani mọ́ra, àfi òórùn ẹja croaker, òórùn ẹja panla, òórùn ẹja titus àti bẹ́ẹ̀ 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 lọ. Tẹ́ máa máa wò pé èwo dẹ̀ ní kí n rà á sìn. Iléeṣẹ́ The Bash Frozen Foods ni wọ́n ń ṣe gbogbo eléyìí. Wọ́n wà ní number 1 Alhaji Lateef Jogbo Street, off Awokoya, nílùú Ìjẹ̀bú Òde. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08033595545, 54 5545. So iléeṣẹ́ Dibash Frozen Foods nìyẹn, iléeṣẹ́ tọ́lú àlùbáríkà ni o. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ Mosotech, iléeṣẹ́ Mosotech Phone and Accessory, wọ́n wà ní Ìdóbì nílùú Ìjẹ̀bú Òde, níwájú ó fẹ́ẹ́ kọjú síbi tá a ti ń kírun ọdún tá a pè ní ìdí yẹn, níbi tí iléeṣẹ́ Mosotech Frozen, I mean, Phone and Accessory wà nìyẹn. Ẹ ti rí iléeṣẹ́ náà, blue, white, pink, wọ́n tán fi design gbogbo ara ẹ̀ báyìí, glass ní báyìí, ó wà ní junction yẹn gangan gangan báyìí. Iléeṣẹ́ Mosotech Phone and Accessory nìyẹn. Fóònù tó pójú owó, oríṣiríṣi fóònù tẹ́ bá fẹ́ rà, bóyá iPhone ní o, nípele ìpele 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 níbi tí iPhone dé lẹ́nì, bóyá Samsung ní o, àwọn X class àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá Android ní o, tàbáwọn kéékèèké náà fúnra àwa, àbí bẹ́ẹ̀ àwọn màmá wa, àwọn àgbàlagbà, báwọn ọmọ wa tó ń lọ léèwé ta kàn fẹ́ fún fóònù pé àìbá mọ̀ tó bá délé tàbí tó bá fẹ́ kúrò níléèwé tó fẹ́ lọ síbì kan àbí kinní kan tí ó fi pe àwọn òbí ẹ̀ láwọn kéékèèké pẹlẹbẹ pẹlẹbẹ yẹn, gbogbo ẹ̀ pátá ló wà níléeṣẹ́ Mosotech Phone and Accessory. Wọ́n tún wá ṣe nǹkan tó tún jọ mí lójú, wọ́n ní buy now and pay later. Ẹ lọ síbẹ̀ láti jọ àsọyé pọ̀, tó bá rà ń sìn wàá sọ pé báyìí báyìí ni mo ṣe fẹ́ máa sanwó irú eléyìí ló wù mí o. Kódà wọ́n tún ṣe kó tún mú eléyìí wá, eléyìí mo ti ń lò látọdún kan tẹ́lẹ̀, mo fẹ́ ra ìmíì tó tún pé ju eléyìí lọ, èló ni máa fi kún? Wọ́n ní kó mú yẹn lẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á fún ẹ ní mi, wàá wá sọ pé wàá swap, bẹ́ẹ̀ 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 lọ ní iléeṣẹ́ Mosotech Phone and Accessory táwọn náà ń ṣe. Wọ́n wà ní Ìdóbì níbi tá a ti ń kírun ọdún tá a pè ní ìdí yẹn. Ẹ pè wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07036725372, 07036725372. Iléeṣẹ́ Mosotech Phone and Accessory. Bàbá wa Imam, kí n wá padà sọ́dọ̀ yín sà, ẹ má bínú, ibi tá a yà ló pọ̀. Bí ọ̀rọ̀ tó ṣàǹfààní tẹ́ ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí, bó ṣe mọ́mú tó lẹ́mìí mi tó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wá ń lé wọn mọ̀ pé tá a bá ṣojú òpó sílẹ̀, ọ̀pọ̀ béèrè ṣì máa wọlé, àwọn kan dẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ yànnà náà ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ẹ sọ tàwọn ọlọ́lá, àwọn oníagbára, àwọn onípò, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, ẹ láwa tálíkà náà tá àti bóyá tí ò tí ì rọ́wọ́ họrí tàbí tí ò tí ì rí dáadáa ṣe. Ìpele mẹ́ta ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sà: àwọn tọ́lọ́run fún lówó, àwọn tó wà ní middle class, àwọn tó wà ní lower class. Ṣé àwọn middle class lẹ́ ń sọ ni àbáwá lower class náà ṣáwa náà yìí tún lè ṣe nǹkan? Nígbà míì ẹnìkan sọ pé ó ní àfàtàjù pé ẹnìkan á béèrè lọ́mi pé kì í fóun olóhùn tún wá wò pé ṣé ó yẹ kéèyàn wá bá rú ohun yìí ń ṣá pé, but òun náà tún wá tọwọ́ bá pọ̀ ń wò pé kéde yìí tó wá bá mi kódà pé ó ti rí bákan lára ẹ̀, òun tún ṣe ń tágbára. Ṣé middle class lẹ́ ń sọ ni àbí lower class sà?
Tẹ́ bá wo Quran tí a kà yẹn, Suratu Tolak, òun náà ni àyà yẹn wà.
Bẹ́ẹ̀ ni sà.
Kò wà particular about average o Àbí lowest class o.
tàbí lowest.
Gbogbo ẹnikẹ́ni láyé òun náà ló wà ní position láti ṣèrànlọ́wọ́.
Kábíyèsí.
Torí tí wọ́n báyìí ń wora ẹ wípé o kéré, tó bá tún wo àwọn míì lẹ́yìn ẹ̀, wàá rí pé àwọn yẹn tún kéré jù ẹ lọ.
Tó bá gbọ́ tẹlòmíì Kábíyèsí Ọlọ́run.
Therefore, nǹkan kí nǹkan yòówù ká lè ní, tá a bá rí wípé lẹ́yìn táwa ti jẹ ta ti mu díẹ̀díẹ̀ yìí tún ṣẹ́kù, dandan ni ká fi ran àwọn tó tún bọ̀, ká fi ràn wọ́n lọ́wọ́.
Ó sì tún gbọ́nlẹ̀. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Tó òun lẹ ti gbọ́ yìí o pé kò sí ìpele tọ́lọ́run bá yọ ọ́ lẹ̀, torí pé gbogbo alájọ ń lé àlìjọ náà láti wọ̀, ìwọ̀nba tó bá wà lọ́wọ́ ẹ̀ náà ni. Àwọn bàbá wa bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní bọ́wọ́ ikú ṣe mọ́ náà ni ó ṣe fi bọ́jú.
Òun náà ló máa fi bọ́jú.
Tó bó bá ti mọ yẹn náà láṣẹ fi ṣe fún ẹni tó tún béèrè lọ́wọ́ wa náà. Kọ́lọ́n dákunjọ kó gbà fún wa lẹ́sìn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ kí n sáré fún wa ní káàdì nílé tá a fẹ́ lò, àwa tá a fẹ́ lo káàdì, àwa tá a fẹ́ lo káàdì courtesy Barrister Abdulrasheed Adefala, àwọn ni wọ́n fún wa ní káàdì tòní. Wọ́n ní pé ká pọ̀n fáwọn èèyàn lórúkọ àwọn bàbá wọn, kọ́lọ́n dákunjọ kó bá wa ṣe ikú nísìnyí fún àwọn òbí méjì tí wọ́n bí wọn. Now, Glo card 49501029123866 3. Glo card nìyẹn. Again, 495010291238.
663. Glo card nìyẹn, courtesy Barrister Abdulrasheed Adefala Atakwa. Ọlọ́run dákun jọ̀ọ́ bá lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́run bá ṣe dáadáa fún wọn. Iṣẹ́ tí wọ́n ṣe má sọ dẹ́ wọn di òdì mọ́ wọn lọ́wọ́ wọlá àti tóbi, torí pé gbogbo agbẹjọ́rò lọ́wọ́n náà máa ń ṣọ́ra pé kó má jẹ́ pàwọ́ àtà amòfin la mọ́. Ọlọ́run má jẹ́ kí wọ́n lùfin, má jẹ́ kí wọ́n lùfin. Dákun bá fi ṣọ́ ẹ̀ máa ṣọ́ wọn. Agbẹjọ́rò àti àwọn agbófinró wọ́n fẹ́ẹ́ jẹ́ ọ̀tá aráàlú tó bá torí pé òun ló sọ pé, òun ló sọ pé, òun ló sọ pé, bẹ́ẹ̀ kẹrẹ tí wọ́n rí àti tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí òfin ṣe sọ ni. Ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run lọ́ọ́ má kà kúrò lórí wọn, ọlá àti tóbi Ọlọ́run. Náà nípa iléeṣẹ́ Fadla Islamic Material Center tí mo sọ pé wọ́n ti fìgbà kan wà ní Bọ́nàjọ, nọ́mbà 21 ní Bọ́nàjọ níjẹ̀bú Òde, ṣùgbọ́n sìn wọ́n ti tún wá kúrò mẹ́, wọ́n ti tún wá lọ síbi táyé ti tẹ́jú, ibi táyé ti tá lè sọ pé àyè gbà mí, ibẹ̀ náà ni wọ́n tún lọ jókòó sí ní Ereko Junction ní Mòbọ́rọ̀dé. Tábà ti ń lọ sí General Hospital, tàbá ń bọ̀ láti General Hospital, junction Ògúnládé Hospital yẹn gangan gangan ní iléeṣẹ́ Fadla Islamic Material wọ́n jókòó sí nsìn. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Gbogbo Islamic needs wa pátápátá ni wọ́n kéta fún wọn. Àwọn aṣọ lóríṣiríṣi fọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, láwọn tó máa máa pe ojú ní wá mú mi, wá mú mi, wá mú mi ní kíákíá, tàbá àwọn fìlà hijab, àwọn ṣùgbọ́n ìtẹ́ ìkírun ti ìgbàlódé àbí ti olóyìnbó ti imported, àwọn ẹni tó tún ní foam lára àti bẹ́ẹ̀ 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 lọ, àti gbogbo nǹkan tó jẹ́ Islamic needs pátápátá. Iléeṣẹ́ Fadla Islamic Material Center, ọ̀gá ni wọ́n nínú àwọn tí wọ́n ń ṣe gbogbo orú eléyìí. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Aqua Bash Water, tó pé mo fẹ́ tètè ṣe ojú òpó sílẹ̀ fáwọn èèyàn. Iléeṣẹ́ Aqua Bash Water, àwọn náà wà ní nọ́mbà 1 Alhaji Latif Jogbo Street ní Awókọ̀yà níjẹ̀bú Òde. Iléeṣẹ́ Aqua Bash, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ lórí ètò yìí o, àti ní gbogbo ìlú Ìjẹ̀bú Òde àti Akílẹ̀ Ìjẹ̀bú lápapọ̀. Wọ́n ń kó omi Aqua Bash Water lọ sí Ìbàdàn, wọ́n ń kó lọ sákùrẹ́, wọ́n ń kó lọ sẹ́kìtì, bẹ́ẹ̀ náà ni wọ́n kó lọ sílùú Èkó. Iléeṣẹ́ Aqua Bash Water nìyẹn, tó pé àwọn iṣẹ́ tó pójú owó àtàwọn òṣìṣẹ́ tó mọ̀ nípa ìmọ́tótó ara ni wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn. Èmi débẹ̀, mo jẹ́rìí pé kódà tó pé omi yìí léèyàn bá ń mu, á fi lọ́kàn balẹ̀ pé kò sí ní tó ń jẹ́ àrùn nínú ìgbésí ayé olúwẹ̀ kọ́lọ̀ ń dákunjọ, tó pé omi fúnra rẹ̀ ń jẹ́ ìwòsàn. Àti gbé àwọn olùkọ́ wa lórí ètò yìí tí wọ́n ti kọ́ wa pé omi fúnra rẹ̀ ìwòsàn ni, oúnjẹ tún ni. So iléeṣẹ́ Aquabash Water, wọ́n ń ṣe omi inú ọ̀rá tá a pè ní sachet water, wọ́n tún ṣe omi inú ike tá a pè ní table water. Méjèèjì la lè lọ síbẹ̀ láti lọ bá wọn rà, bóyá ní ọ̀pọ̀ yanturu àwọn alára tún tà, tàbí lọ́pọ̀ yanturu àwọn tá a fẹ́ ṣe ṣíṣe. Ọdún ló ń bọ̀ lọ́ọ̀kan yìí, àbádájọ́ ìyàwó síwájú, adájọ́ ṣíṣe ẹ̀yẹ síwájú, a lè lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Wọ́n tún lè brand pépà ara ẹ̀ tàbí nylon ara ẹ̀ lórúkọ wa tá a bá ṣe fẹ́ bẹ́ẹ̀. Iléeṣẹ́ Aquabash Water, gbogbo lè pátá ni wọ́n ń ṣe. Kódà àwa tẹ́ pé a fẹ́ rà sínú ilé náà bẹ́ẹ̀, báàgì kan, báàgì méjì, páàkì kan, páàkì méjì, mẹ́ta, wọ́n tún tà fáwa náà bẹ́ẹ̀. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Ọlọ́run bá ràn án lọ́wọ́. Tàbí ká pọ̀ sọ́dọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 08055307993, 08055307993. Iléeṣẹ́ Aquabash Water, ọ̀gá ni wọ́n nínú àwọn tí wọ́n ń pọnmi táwa lè fọwọ́ ẹ̀ sọ̀yà ní gbogbo akilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ náà. Ayé kí n lọ sí iléeṣẹ́ YS Farms, tá a bá padà wá dé, ká wá ṣe ojú òpó sílẹ̀ fáwọn èèyàn wa lókè lọ́hùn.
Ayakata yakata yá o, ìgbà tó tó gbá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní ó ti balẹ̀ gùdẹ̀ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá, nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà ńbẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá, iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbé kọ́lé àbí àwọn ẹran tó ti lárùn lára. Àní ṣákálá ara wọn dá. Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkàngbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Zara.
Ramon, come and help me. You can sell enough to be able to break our fasting this evening.
Ramon, take have this. This is what you have to do. You understand? This is what you have.
Ina Zara?
Ramadan watan samun lada ne na so da ƙauna ne mu rabauta da shi.
Ramon, a'a, me haka? Gashi na rigar ta lalace, haba Ramon.
Oh, don't worry. Stains don't matter. It can be wiped off with just one wash.
Okay, thank you.
Zara!
Ba su da shi.
Ramadan Kareem. Ramadan Kareem.
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ YS Farms àti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Ẹ kí n tó lọ síbi ká ṣe ojú òpó sílẹ̀, ẹ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tó wà ní Fìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde, níwájú NEPA office gangan ní Fìdípọ̀tẹ̀ níjẹ̀bú-Òde. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores, mo sọ pé gbogbo tailoring materials pátápátá ló wà níléeṣẹ́ wọn. Gbogbo tailoring materials, kò sí nǹkan tá a fẹ́ sọ nípa iṣẹ́ tailor tí ò sí nínú iléeṣẹ́ wọn tí wọ́n ń tà. Òwú, zip, button, button lóríṣiríṣi. Kódà mo rá àwọn buttons kan bẹ̀ tó yẹ pé mo tún wò pé ṣé button aṣọ lélẹ́yìn náà, ṣaṣọ náà ń fi eléyìí náà sí, lóríṣiríṣi bẹ́ẹ̀ ló wà ní iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores. Yàtọ̀ sí yẹn, tabatúndé iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores, àwọn báàgì tí wọ́n ń kó wá láti Amẹ́ríkà, àwọn aṣọ tó ń kó wá láti Amẹ́ríkà, àwọn bàtà tó ń kó wá láti Amẹ́ríkà, torí pé iṣẹ́ túmọ̀ pàṣípò Ramadan la wà ń sìn, ọdún tí ń súnmọ́ wa, ó ti ń súnmọ́ mọ́ wa. A fẹ́ lo aṣọ, a fẹ́ lo bàtà, a fẹ́ ṣe oríṣiríṣi nǹkan kó lè bá a rọrùn fún wa, kó lè bá wa ká wà fitted nínú ìmúra pẹ̀lú àbí àwọn ọmọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà àwọn nǹkan ṣeré ọmọ kékeré táwọn ọmọ òyìnbó fi ń ṣeré, gbogbo ẹ̀ náà kó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo eléyìí pátá ló wà nílé iṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores. Wọ́n wà ní Fìdípọ̀tẹ̀ níjẹ̀bú-Òde níwájú NEPA office gangan gangan, tàbí ká pọ̀ sórí ẹ̀rọ bá zẹ̀rọ wọn 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores nìyẹn. Ọ̀nà ẹ yẹ kí n wá pé káàdì kan náà fún wa kó tó di pé a ṣe ojú òpó sílẹ̀. Àtà fẹ́ lo MTN, Ustaz Abdulgani Abdulrasheed tó anyway, ẹ ti ṣe tọ́lọ́run fún wa lánàá, àtún lè sọ pé kẹ́ má tún participate lẹ́nìí, but àánú Ọlọ́run náà, mo mọ̀ pé ibi tó bá wọn Ọlọ́run ló máa ń pín kẹ́ ẹ̀ sí. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kó bọ́ sọ́dọ̀ ẹ̀, falila alhamd. MTN card 23578485615705 979. Now MTN card ni again, 23578485615705 979, MTN card. Gbogbo ẹni tó bá bọ́ sọ́dọ̀ ẹ̀, ẹ pè wá kẹjẹ ká mọ̀ pé èmi ni mo gba káàdì yìí o, èmi lọ́lọ́run bá kádàrá fún o. ₦500 káàdì ni kọ́tí bàbá wa Barrister Abdulrasheed Adefala, àwọn ni wọ́n fún wa ní káàdì lórí ètò yìí. Kọ́lọ́n dákun bá a ṣe dáadáa fún wọn, gbogbo iṣẹ́ wọn, àwọn ọmọ wọn, ọrọ̀ ajé wọn, ìgbésí ayé tiwọn, kọ́lọ́n dákun bá a ṣe dáadáa. Wala la hawla wala quwwata. Salamu alaikum. Ustaz Abdulrasheed Abdulgani, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àti àwọn bàbá wa ọ̀pọ̀lọpọ̀ bá tí ó túbọ̀ bá lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí ó tó dẹ̀ ṣe pàtàkì ni. Tó dẹ̀ tó gbé àkíyèsí gbogbo wa àti olówó àti olóòmù kọ́lọ́mù bá lè ṣe lápò fún wa lọ́wọ́ láti lè ṣe.
Àmín.
Ààrẹ ní àkíyèsí lè nìkan ti fẹ́ kí àwọn bàbá bá wa pé àwọn ọlọ́lá wa, olówó wa nílẹ̀ òkè láti kí àdáyọrí. Ẹni pé ẹ wo irú ètò tí à ń ṣe ní ètò kan tó jẹ́ pé ó ṣe kókó, ṣe pàtàkì, tó dẹ̀ jẹ́ ètò tó jẹ́ Ṣe lórí station yẹn nínú Ramadan láwọn àsìkò à ń wo àgbọ́yé Islam ìgbé ọ̀la lọ ṣẹ́yọ́ kan tó tún wá sí yìí náà kí wọ́n ti kọ́ bá a gbárù tó máa ń pé nígbà tí Ramadan lọ sópin ló máa ṣe kínní, ṣùgbọ́n ẹ pé nǹkan tẹ́ pé wọ́n á ti máa ṣe láti ìgbà tí Ramadan bá ti bẹ̀rẹ̀. Àwọn tó dẹ̀ ṣe onígbọ̀wọ́ pé náà kí bàbá bá ṣàdúrà fún wọn kó náà bá àlejò ọlá tó bá sán lẹ́sùn. Àwọn àlejò ìgbìmọ̀ jazakumullahu khairan.
Àmín wa yakum, jazakumullahu khairan. Ọlọ́run wa dúpẹ́ kó bá a san yín lẹ́san. Ẹ bàbá.
Tó adúpẹ́ púpọ̀ lọ́dọ̀ àwọn ustaz wa tí wọ́n pe àkíyèsí àwọn èèyàn wa sí ojúṣe wa. Bí ẹ ṣe sọ yìí, àwọn náà ti gbọ́. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n á ṣiṣẹ́ lé lórí, torí pé ètò yìí, ètò tí ó ṣe wá láǹfààní púpọ̀ ni. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ nǹkan kan tí ò ní mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, ó di dandan kó lọ improve lórí ẹ̀. So bí ta yìí ṣe rí, ó dàbí pé òun náà pẹ̀lú nǹkan tí ó ń ṣe àwọn èèyàn wa. Pàápàá àwọn kan ti polongo lọ pàápàá yìí pé oúnjẹ, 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 òun náà ní kẹ́ fáwọn èèyàn jẹ́ o, ẹ má promote program lórí tẹlifíṣàn. Gbogbo eléyìí kẹ̀rẹ́ àṣìgbọ́ ni. Gbogbo ẹ̀ náà ló ní àǹfààní tiẹ̀ tó máa ṣe fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn bàbá wa tí Ọlọ́run kẹ́, gbogbo wọn náà ni wọ́n ti gbọ́. Àwọn táwa náà bá dẹ̀ láǹfààní láti bá sọ̀rọ̀ wípé kán dá sí irú ètò yìí, a ní kùnà láti ṣe bẹ́ẹ̀ fún wọn.
Jazakumullahu khairan. Salamu alaikum. Yes sir.
Orúkọ mi ọmọ Jamiu Olówólàgbà látọmọwó.
Tó.
Bàbá, mo béèrè ìbéèrè kan ní orí WhatsApp mi, àwọn mi kọ́ reply. Mo ní iná ìlú yóò dá, ṣé kíní kò ṣe máa wò lágbàdá ẹ̀ sí ní pé ìjọba ń ṣe program lọ́wọ́ ni àkókò sábà máa wò kàlẹ́ ẹ̀ máa bá yín lọ kà máa gbọ́ nǹkan tó ń sọ kó má jẹ́ pàṣẹ ń pè fún ọ̀sán wọlé.
Nǹkan tó ń bèrè ni pé bí pé iná wa ò dáa tó nílùú yìí, tó pé àsìkò tí program lọ ọ̀pọ̀lọpọ̀ lè má níná, àbí? Sọ̀rọ̀ pé ká máa
wò. Lè máa wo live video.
Bẹ́ẹ̀ ni, a wà lórí Facebook náà direct náà báyìí báyìí náà, a wà lórí Facebook direct báyìí. Ẹ like, tẹ bá ti like NTA Ìjẹ̀bú Òde, ẹ máa click mọ́ wa lẹ́sẹ̀kẹsẹ̀ náà, live and direct lẹ́ máa wò.
Mo ń bèrè lọ́wọ́ ẹ WhatsApp látàwọn mi kẹ́ reply mi ò mọ̀.
Ah, sorry, sorry.
Wọn lè gbé WhatsApp.
Mi lè gbé lọ́wọ́ tí mo wà ń sìn.
Ètò ń lọ.
Ètò ń lọ lọ́wọ́ àti níbi so. Naam.
Program wà láàárọ̀ yìí sà.
Sá.
Ìbéèrè àárọ̀ yìí sà.
Ok, n tá a mú wá láàárọ̀ yìí ni pé bí ọ̀rọ̀ ajé ṣe fẹ́ dẹnu kọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ̀san wo ló wà fẹ́ni tó bá fún aláwẹ̀ lóúnjẹ? Ẹ̀san tó wà fẹ́ni tó fún aláwẹ̀ lóúnjẹ láti jẹ́ káwẹ̀ rọrùn, bóyá láti jẹ sàárì ni o tàbí láti ṣínu. Àwọn bàbá Tàdé gbé wá, àwọn náà ni bàbá wa Imam Arárọ̀mí Mosque Ọ̀ṣìmọ̀rẹ́ níjẹ̀bú Òde. Àwọn bàbá wa Sheikh Abdulrahman Ọláwálé Jagunà, wọ́n ti wá yànnà lọ, wọ́n ṣàlàyé tó pọ̀, kódà bí táwa gan òrónú lọ tí làkàyè wọ́n ò gbé, bàbá mú wa lọ síbẹ̀, wọ́n wá ṣàlàyé lọ, kódà wọ́n gbé láti ẹsẹ̀ kùkú débi tó dé lókè. Ó ti gbogbo àwọn tó ti wọlé náà ti pè náà ti kí wa lórí ètò yìí pé wọ́n kù iṣẹ́, wọ́n kú ìfọmọnìyàn ṣe. So pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ìtúnlẹ̀ tún wò náà o, tá bá ti ń parí ètò yìí náà, tẹ́ bá lọ sórí NTA Ìjẹ̀bú Òde tàbí tẹ́ bá sórí Tajudeen Owódùnní lórí Facebook, ẹ rí wò lórí kíní wa pẹ̀lú ògo Ọlọ́run. Jazakumullahu khairan. Naam.
Àmín.
Ó yá.
Ẹ bẹ́ẹ̀ bí fẹ́ bẹ̀rẹ̀ pé bàbá.
Naam.
Gẹ́gẹ́ bí èyí tí ọmọ wa tó ètò yìí nìta.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tí wọ́n ti ń ṣe rí tẹ́lẹ̀ kó tó di pé ìlú yìí ó rọrùn báyìí ká má sọ mí. Tó wá padà wò ó ṣe pé torí pé ìlú yìí ò rọrùn tó wá fara sẹ́yìn. Ṣé torí ìlú ẹ̀ bá fara sẹ́yìn yẹn, ṣé kò sí pé ìwà tó máa dáhùn fún, torí pé wọ́n sì lẹ́tà àti ṣe kíní yẹn o, tó jẹ́ pé kò lè tó ti tẹ́lẹ̀ fún ọmọ o, látara pé ká ní pé 10,000 náà yọ jáde là ń bí ìṣeré tí wọ́n lè yọjú 5 lọ, àmọ́ wọ́n wá kára dúró fún ara wọn torí pé àwọn ọmọ nǹkan tí ilẹ̀ la máa tó sọ jẹ́ káwọn ọmọ ọ̀lẹ́ lọ́wọ́ ẹ̀ síta, ṣé kò lè tú pé fáwọn ẹni yẹn?
Ẹ ṣe púpọ̀. Question tó ní agbára òun náà lẹ béèrè yìí.
Wàláì.
Wọ́n ní ìgbà ò lọ bí òréré.
Bẹ́ẹ̀ ni.
Kò mean wípé mo ti ní tẹ́lẹ̀, bí mo ṣe wá ní tẹ́lẹ̀ yẹn kò tó bẹ́ẹ̀ mọ́ sí i, ká wá sọ wípé a ní ṣe dáadáa mọ́. Kò rí bẹ́ẹ̀ o. Àáfà Tajudeen sọ́nsìn, wọ́n ní bí ọwọ́ eku bá ṣe mọ, òun náà la máa ṣe fi bọ́jú.
Wàláì.
Gbogbo nǹkan tó bá bá lápò wa, òun náà la gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Kì í wá jẹ́ ká sọ wípé à mi ìkúkú ṣe mọ́ púpọ̀ nínú nǹkan tá à ń ṣe yìí, torí pé àmọ́ ládàá tó wà ń bẹ̀ ni.
Wàláì.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹnikẹ́ni tó bá fún aláàwẹ̀ lóúnjẹ, ládàá tó wà fún, ládàá òdiwọ̀n tí Ọlọ́run máa fún ẹni tó ń gbààwẹ̀ yẹn gangan, òun náà ló máa gbà padà, tí ò dẹ̀ ní dín kankan kù nínú ládàá tàláwẹ̀. So báwo la máa ṣe wá sọ wípé àṣe dáadáa mọ́, torí pé ìgbà ò dẹ̀ lọ títí? A ti sọ fún wa o, àtolówó àtẹni tí ò ní, gbogbo wa náà lọ́lọ́run ránṣẹ́ wípé ká ṣe dáadáa sáwọn ará ilé wa, ká ṣe dáadáa sáwọn ará àdúgbò wa, ká ṣe dáadáa sínú ìlú wa, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fún wa ní agbára mọ́.
Allahu Akbar. Tó kọ́lọ́n dákunjọ kó ṣe nírọ̀rùn, kó ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Salamu aleykum. Salamu aleykum.
Assalamu.
Wa salam tula.
Mọ́ríàmù Olówó Lágbà ló ń sọ láti Jẹ̀bú yẹn.
Mọ́ríàmù Olówó Lágbà láti Jẹ̀bú Òde. Ah, ṣé ẹjọ́ wà nù ilé pẹ̀lú bàbá àfáà Olówó Lágbà ni?
Mo ń wò lórí Facebook.
Ok, ẹ̀yin wo tí ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wà. Ó yá, bisimilayi.
Olówó làgbà míì lélẹ̀.
Ó yá, ó yá, à ń gbọ́. Ṣe ní ìbéèrè ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè yín kíákíá.
Tí a sọ tẹ̀sán lórí ètò ni mo fẹ́ dáhùn sí. Nǹkan tí wọ́n bá wa sọ yé ni mo fẹ́ dáhùn sí sà.
Ó yá, bisimilayi.
Ṣe rí ìlú ìkọ́lọ̀ ń ṣàánú ni.
Àmín.
Ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ tiwa, mo ṣe ń sọ̀rọ̀, ilé ọmọ owó ọmọ Táyọ̀ House.
Náà.
Àwọn ọmọ on try kó tó di pé àwọn ẹ̀gbọ́n dé, wọ́n ń gbìyànjú wọn bá ti wọn, wọ́n ṣe sáádà kan, wọ́n rí àwọn èèyàn lówó pé wọ́n ti rò tẹ̀lé lórí ẹ̀, wọ́n ń ṣe àánú fáwọn èèyàn níwọ̀nba. Ìgbà táwọn èyí tún bẹ̀rẹ̀ náà, wọ́n tún ojoojúmọ́ lọ fi ń dáná pé wọ́n ń fáwọn èèyàn lóúnjẹ, ó dẹ̀ tún fáwọn èèyàn lówó níwọ̀nba tágbà àwọn gbé.
Allahu Akbar.
Ṣùgbọ́n àwọn èèyàn gan lówó ju àwọn gan lọ lù yìí tó jẹ́ pé wọ́n ní àwọn wọn ẹ̀bù rárá. Èyí mo lọ lẹ́kṣọ̀ kí àmà ìgbà tí àmàdá ní ìbẹ̀rẹ̀, mo lọ lẹ́kṣọ̀ kan, ẹni yẹn fẹ́ ṣe tó kú ìyá àti bàbá, ó dẹ̀ kò ní ó lóun fẹ́, òun fẹ́ pariwo kó òun máa ṣe patí fáwọn èèyàn. Nǹkan tóun máa ṣe ni pé ẹni tó ní operation ní general kó ṣe fún lọ́fẹ̀ẹ́, ẹni tó fẹ́ ṣe operation nǹkan fún ọmọ fún kó ṣe fún lọ́fẹ̀ẹ́, eléyìí fún kó ṣe fún lọ́fẹ̀ẹ́, ní orúkọ ìyá àwọn àti bàbá àwọn.
Allahu Akbar.
Allahu Akbar.
Ojú wo ni gẹ́gẹ́ káfí wá wò ní Islam àwùjọ tá a wà yìí sìn? Torí náà kò sí àná, òun ló fa nǹkan tó jẹ́ kí àwọn ọmọ jàǹdùkú yẹn pọ̀ ní àárín ìlú bá ṣe wà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Jazakumullahu khairan, jazakumullahu khairan. Ajá Mọ́ríàmù Olówó Lágbà, ṣe gan. Bàbá ìmọ̀ọ́mù ya ẹgbẹ́ àìní kan sọ sí.
In fact, wáàsí mi ni àwọn pàápàá ṣe fún wa yìí, torí pé gbogbo dáadáa tí à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ implication ẹ̀.
Wọ́n tún mú wá yìí.
Wọ́n ní a ṣe ní ara ẹ̀ ló ń ṣe.
Allahu Akbar.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní àwọn olówó tí wọ́n bá fowó ran àwọn èèyàn lọ́wọ́, peace máa wà ní ìlú ni.
Wàláì, ìlú alálàáfíà.
Ìlú máa ní àlàáfíà ni, because a ti fi smile sí faces àwọn tí ò ní tó. Ẹni tó fẹ́ jalè tẹ́lẹ̀, tó bá rí ìyànràn lọ́wọ́, ó di dandan.
Kò ṣiṣẹ́ yẹn, kò ní jẹ́ olè mọ́.
So tí a bá ń fi owó ṣàánú fún àwọn èèyàn, àwa olówó ara wa là ń ràn lọ́wọ́ o, torí pé àwa náà á lè sùn ká han oorun. Nípa ti bàbá wa Ọmọ́táyọ̀ ọmọ owó tí wọ́n ń ṣe àánú, èmi náà jẹ́rìí sí pé bó ṣe rí òun náà nìyẹn.
Ọmọ́táyọ̀. Allahu Akbar. Allahu Akbar.
Nearly every, in fact every blessed day, òun náà ni wọ́n ń dáná oúnjẹ fún àwọn tó ń fẹ́ ṣínu ńbẹ̀. Bó dẹ̀ ṣe yẹ kí gbogbo àwọn olówó wa kí wọ́n máa ṣe káàkiri nìyẹn.
Olówó kan ṣe káàkiri,
Àwọn mọ́ṣáláṣí, àwọn gan lè coordinate ẹ̀. Tí èèyàn kan ò bá lágbára, wọ́n á coordinate ẹ̀, gbogbo àwọn tó ní wọ́n á gbà lọ́wọ́ wọn. Ó lè jẹ́ Sátidé, ó lè jẹ́ Sunday náà máa máa ṣe oúnjẹ fáwọn èèyàn lọ́pọ̀ yanturu.
Fáwọn èèyàn ládùúgbò.
Bó ṣe yẹ kórè òun náà nìyẹn o. Kọ́lọ́n kó má ṣàìṣàánú wa nínú ìlú tá a wà ní.
Àmín. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀kọ́ tèmi náà tún mú jáde níbẹ̀, bàbá ìmọ̀, ni pé àṣẹ gbogbo tá a bá ń ṣe, àṣà àwọn èèyàn kan ń rí wa.
Ah, ah, ó di dandan.
Yàtọ̀ sí Ọlọ́run.
Ó di dandan.
Ẹ wo ẹni tó pè ń sìn, ó ní kó àwẹ̀ tó dé náà ti ń ràn àwọn èèyàn lọ́wọ́. Wọ́n á yá àwọn èèyàn lówó, wọn ní gbowó èlé lórí ẹ̀. Àwẹ̀ tún dé, wọ́n tún ń dáná, wọ́n tún fún àwọn èèyàn lówó níwọ̀nba ń tágbára wọn ká.
Ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlìkìyámọ̀. Ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlìkìyámọ̀.
So, ó túmọ̀ sí pé àwọn èèyàn kan ń rí èèyàn tó bá ṣe dáadáa náà pé à ẹni yìí, ẹni rere ni ó ń ṣe yìí dáadáa.
Bẹ́ẹ̀
Ẹni tó wá kó tiẹ̀ dání tí ò fi mọ ẹnì kankan.
Àwọn èèyàn wò náà.
Bẹ́ẹ̀ láyé náà tún mọ̀ pé àwọn èèyàn kan tún wò pé àwọn eléyìí ní, ṣùgbọ́n wọ́n mọ̀ ayé o, ayé kábíyèsí Ọlọ́run.
Wọ́n wò. Allahu Akbar.
Ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlìkìyámọ̀ lóòótọ́. Àwa mo wá fẹ́ kẹ́ bá wa bẹ lọ́hùn fún gbogbo orú àwọn bàbá wa Fẹ́mi Ọmọ́táyọ̀ ọmọ owó yẹn, Irú wọn bẹ́ẹ̀ tí wọ́n ṣe káàkiri, àwọn míì tún ṣe bẹ́ẹ̀ tá à ná o, tá à ti mọ̀ tàbí tá à ti ẹ̀ gbọ́, gbogbo irú wọn bẹ́ẹ̀ lákìlẹ̀ Jẹ̀bú, nílẹ̀ nípínlẹ̀ Ògùn, lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé, ẹ bá wa bẹ̀ lọ́hùn fún wọn, kọ́lá wọn má tán, kó má tán, kó má rọ ilẹ̀, kẹ́yẹ wàhálà ìgbésí ayé wọn, kọ́lọ́hún dákun bá a mú kúrò.
Àmín.
Ẹ bá bẹ̀ lọ́hùn fún wọn sàn.
A bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ran ẹ̀sìn lọ́wọ́, fún gbogbo àwọn tí wọ́n ran àwọn èèyàn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn o.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó tán lápò wọn.
Àmín.
Àwa tí à ń ná, àwọn olórin wọ́n ní náwó náwó, ó mọ nǹkan tó ń ná.
Ṣe ó mọ ohun tó ń ná.
Àlùbáríkà ló ń wá Ẹnikẹ́ni tó bá ná kọ́bọ̀, ó ti níye tọ́lọ́run lóun máa fi ṣẹ̀san fún.
lọ́dọ̀ Ọlọ́run. Wàláì. Kábíyèsí Ọlọ́run.
Mọ̀sálù ladina yunfikuna àmúwálù ń fi sabilillahi kama salu abat ambata ti sábò àsànàbíl fi kúlì sùnbùlà túnmí at Abba wàláhù ìdọ́ ìfòlè mọ́ yàṣà wàláhù àsíhun alim.
Wàláì.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe yìí, Alukurani ní ń ṣe ni a fi wé ẹyọ àgbàdo kan tí a kì bọlẹ̀.
Tá a kì
Ńgbà tágbàdo yóò hù nínú igi kan, ó wù ṣìrì méje. Nínú ìṣirí kọ̀ọ̀kan, àwa ń bá 100 ọmọ àgbàdo ń bẹ̀.
Ó wá wù
Wàláhù ìdọ́ ìfòlè ó lè tóun sọ yìí kò mọ́ ń bẹ̀ o.
Kò mọ́ ń bẹ̀ o.
Tó bá wù òun ò wá tún ṣe ọ̀pọ̀ yanturu jù báyìí lọ.
Akbar.
Torí ẹ̀, gbogbo àwọn tó ń ná yìí, ìlọ́po ìlọ́po ìlọ́po, Ọlọ́run kò fi bá a máa rọ́pò fún wọn.
Àmín.
Má jẹ́ kó tán lọ́wọ́ wọn.
Àmín o.
Má jẹ́ kó tán lápò wọn.
Allahumma wala illa billahi ilà azim.
La haula wala quwwata
Tó abẹ́lẹ́ nǹkan lọ́dọ̀ dákun bá gbà bẹ́ẹ̀ lọ́bẹ̀ ṣe wí yẹn. Ẹ jẹ́ kí n fún wa ní recharge card lórí ètò yìí. Mo rò pé that's the last card for today. Airtel card. Ah, bẹ́ẹ̀ ni, I will set 0369260905738441. Airtel card ni. Nítorí pé àsìkò bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí, bàbá wa Imam, eléyìí wọ́n ní kí ẹ fi máa mu tíì nínú ilé kan fi ṣomi gbóná fún yín.
Jazakumullahu khairan.
Bàbá wa Imam láti iléeṣẹ́ Aspira Nigeria Limited, wọ́n ní ká fún yín lélẹ̀.
Eléyìí pọ̀.
Iléeṣẹ́ Aspira, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa yìí náà pọ̀.
Eléyìí pọ̀.
Ọ̀rọ̀ olówó iyebíye tí a lè fowó rà ní ọ̀rọ̀.
Alhamdulillah.
Ẹ bá fún màmá wa lélẹ̀, ẹ̀yin kọ́ lẹ́ni, ẹ bá gbé fún màmá wa.
Àá fi jíṣẹ́, iléeṣẹ́ wọn ò ní jóná.
Allahumma Àmín.
Wọ́n á máa lọ sókè sí i. Pẹ̀lú ògo Ọlọ́run, alágbèédá alágbèétán kò ní yà lọ́dọ̀ wọn.
Àmín. Ẹ jẹ́ ká dùn àyíndé iléeṣẹ́ NTA náà sà.
Tó iléeṣẹ́ NTA náà, Ọlọ́run kó túbọ̀ bá wa kún yín lọ́wọ́.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kẹ́ máa ga sí i.
Àmín.
A ti ń rí yín wò lórí Star Times. Inú wa dẹ̀ ń dùn.
Alhamdulilayi.
Kò sígbà tí a tàn tí ò lọ.
Alhamdulillah.
Ọlọ́run má jẹ́ ẹ máa padà sáàbúrò.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, dákan Ọlọ́run ọba ọkọ̀ ọba àdá ọba, Ọlọ́run níjẹ́ ó ṣe àyẹ̀sẹ̀.
Àmín.
La haula
wala quwwata illa billahi
Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣètò náà, Ọlọ́run kó má ṣàìwà pẹ̀lú yín o.
Àmín.
Làákàyè lẹ fi ń tó, làákàyè náà, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Gbogbo àwọn alárànṣe tí wọ́n máa túbọ̀ ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run á ránṣẹ́ sí yín.
Àmín.
La haula wala quwwata
illa billahi ilà azim. Lẹ́ẹ̀kan sísà, ẹni tó ṣe onígbọ̀wọ́ ètò tòní, òun ló ṣe tìjẹta, òun ló ṣe tàná, òun ló ṣe tèní, ọmọ yín ni.
Allah. Allah.
Alhaj Yekin Olúbùnmi Ṣóyẹ̀wò.
Allah.
Ẹ bá wa ṣàdúrà fún.
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Lórí àwọn ọmọ wa tí wọ́n ń ṣe olúgbọ̀wọ́ ètò yìí, pàápàá Abdulyakin, ọmọ wa lọ́sìmọ̀rẹ́, òun náà ni tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Alhamdulillah.
Òkè òkun òun náà ló wà. Ọlọ́run kó bá a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ o.
Àmín.
Ọlọ́run kó bá a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ o.
Àmín.
Ọlọ́run kó bá a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ o.
Àmín.
Oore ọ̀hún, Ọlọ́run kó dàlẹ́ lọ́wọ́.
Àmín.
Tó bá dàlẹ́ lọ́wọ́, Ọlọ́run kó ṣe ní báńdélé.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó tán sọ́hùn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó tán sọ́hùn.
Àmín.
Má jẹ́ kó ní sàárè lọ́hùn.
Àmín.
La haula
wala quwwata illa billahi ilà azim. Gbogbo àwọn onígbọ̀wọ́ ètò náà pátápátá lápapọ̀, àwọn tó máa tún ṣe, àwọn tó túkù tó túkù tó túkù, àti ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà tó pé àwọn náà ṣì ń rò pé n táwọn bá ní pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá wa fàdúrà fáwọn náà gẹ́gẹ́ bí ẹnu àgbàlagbà.
Gbogbo àwọn tí wọ́n tún fẹ́ ṣe àrànṣe fétò yìí, Ọlọ́run kó má ṣàìràn ẹnìkọ̀ọ̀kan wọn ṣe.
Àmín.
Gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà wípé à tẹ́lẹ̀ yìí bá wá màá fi sí, Ọlọ́run jẹ́ kó tètè click.
Àmín.
Ọlọ́run jẹ́ kọ́lọ́run bá wa dá wọn lóhùn.
Àmín.
Àwa náà, Ọlọ́run jẹ́ káwa náà lè dá sí.
Allahumma àmín.
Mọ́ṣáláṣí Ọ̀ṣìmọ̀rẹ́, a lè ṣe ká má sponsor ẹ̀ lọ́dún.
Ọ̀ṣìmọ̀rẹ́, Allahu Akbar.
Pẹ̀lú ògo Ọlọ́run, lọ́dún yìí náà A tún rí i pé àwa náà fi ọwọ́ sí i.
Allahu Akbar.
Kọ́lọ́n kó má ṣàgbá bẹ́ẹ̀ fún wa.
Allahu Akbar. Àmín.
Bisimilahi iná àtẹ̀yìn.
Bisimilahi rahman rahim. Inna atayna kalkawsar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bàbá Imam, ṣe rí àwọn kan náà fún wa ní àwọn ẹ̀bùn yìí, ẹsẹ̀mó, aṣọ, kẹ́tù, indomie, rice, torí pé à ń lé owó kiri ò jẹ́ ká sáré lọ kó ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹ bá wa fún wọn ládùúgbò náà.
Tó àwọn náà ti dá sí i.
Torí pé Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó lúkálukú bá ní, òun náà ló lè fi dá sí i.
Wàláhì.
Kì í ṣe dandan ká gbé owó àtàbàtà lẹ̀.
Gbé owó,
Àwọn ẹ̀bùn tí wọ́n ń sọ yìí náà, ara ẹ̀ ni.
Ara ẹ̀ ni.
Gbogbo àwọn recharge card yìí náà, ara ẹ̀ ni.
Wàláhì.
Ọlọ́run kó má ṣàìràn wọ́n ṣe o.
Àmín Ọlọ́run.
Iléeṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Má jẹ́ kí wọ́n máa padà sáábùrú.
Allahumma àmín.
Albarka ọlá ya Al-Qur'an.
Àmín.
Bisimilahi iná àtẹ̀yìn.
Bisimilahi inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka. Yorùbá máa ní wọn kì í rí ẹfọn ta lẹ́ẹ̀mejì bàbá. Wíwá yín yìí, mo fẹ́ kó tún láàmì, kó tún lápẹẹrẹ ìlú wa, orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ dákun, bó jẹ́ gbólóhùn kan, ẹ bá fàdúrà ràn Nàìjíríà lọ́wọ́.
Tó Nàìjíríà, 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 Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń dá ọgbọ́n ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run ò bá wa kọ́ wọn mọ̀ ṣe o.
Tó. Àmín.
A rí wípé ara ti fẹ́ máa dẹ̀ wá báyìí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìgbà kan ni dọ́là ń lọ, ó ti dé 1,900.
Ó ń lọ, ó ń lọ, 900.
Ọgbọ́n tí wọ́n wá dá tó fi ń wálẹ̀, tó fi ń wálẹ̀ báyìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn o.
Allahumma àmín.
Kọ́lọ́run bá wa kún wọn lọ́wọ́ o.
Àmín.
Ìrọ̀rùn eku òun náà ni ìrọ̀rùn ẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣépè fáwọn olórí wa, wọ́n ń wé ọ̀dì ọ̀dà, ara ẹ̀ ló ń ṣépè fún.
Allah
Torí pé tó bá ṣe fún wọn tí wọ́n ń ṣiṣẹ́, ó di dandan kí àwa náà ká jẹ tiwa ń bẹ̀.
Ó máa ní fẹ́sì lórí àwa tá a máa sọ́fà. Tó.
Dákan, Ọlọ́run bá jọ, Ọlọ́run má ṣàì bá wa kún wọn lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí wọ́n rí ṣe.
Àmín.
Jẹ́ ká rí títì tó dá lò.
Àmín.
Jẹ́ ká rómi mu lásìkò.
Àmín.
Jẹ́ ká róúnjẹ jẹ.
Àmín.
Jẹ́ ká rí lé ìgbé.
Àmín.
Iná wa tó ń ṣẹ́jú, tó ń kú, tó ń ṣe yìí, Ọlọ́run kó má ṣe àìṣàánú òun náà náà fóònù yìí ń sìn wípé àwọn Èmi náà láti ibi tí mo ti ń ṣe itikaf, òun náà ni mo ti débì.
Allahumma àmín. Bẹ́ẹ̀ni, pé àwọn òrìnà wò. Allahu Akbar.
Kò sí àdúgbò kan tó níná tí mo fi débì.
Allahu Akbar.
Ẹ rí i pé kọ́lọ́run kó ṣàánú wa ni.
Allahu Akbar.
Ọlọ́run kó má ṣàì bá wa gbé ọ̀rọ̀ wa sẹ́sọ̀.
Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin.
Walhamdulillahi.
Ọtún mi láti mú wa pẹ̀lú ògo Ọlọ́run tó bá di lọ́la. Ẹ jẹ́ ká tún jọ pàdé lórí ètò. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, ẹ mú lọ sí iléeṣẹ́ The Bash Oil and Gas káfí round up lẹ́nu pẹ̀lú ògo Ọlọ́run.
What's more, from the same stable of FA Global Services comes the Bash Oil, the Bash Oil and Gas, with their ultra-modern mega station located at 85 Olukoko Street, Balogun Kuku Road, Ijebu-Ode.
Ayakata yakata yá o, ìgbà tuntun bá balẹ̀ agbọ́n mi ní í ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní, ó ti balẹ̀ gùdẹ̀ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá. Nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà ńbẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá. Iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbé kọ́lé àbáwọn ẹran tó ti lárùn lára. Àní ṣákàlà ara wọn dá. Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkàngbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Kai Zara.
Ramon, come and help me. You can sell enough to be able to break our fasting this evening.
Ramon, take have this. This is what you have to do. You understand? This is what you have.
Ina Zara?
Ramadan watan samun lada ne na so da ƙauna ne.
Ramon, a'a, me haka? Gashi na rigar ta lalace, haba Ramon.
Oh, don't worry. Stains don't matter. It can be wiped off with just one wash.
Okay, thank you.
Zara!
Ba su da shi.
Ramadan Kareem. Ramadan Kareem.